Aláròye máa wí o.
Oyèwẹ̀sọ̀, alága ìgbìmọ̀ olùṣàkóso fásitì Ife ti kú. Àgbọ̀-sọ̀gbànú ni ìròyìn ikú ọkùnrin onímọ̀ nínú ìtàn nni Ọ̀jọ̀gbọ́n Abdulgafar Ṣíyàn Oyèwẹ̀sọ̀ jẹ́. Gbogbo àwọn tó mọ̀ ọ́n ni wọ́n sì ń kẹ́dùn pé akọni ọkùnrin lọ. Ìdajì ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 2 oṣù kejìlá ọdún 2025 yìí ní Oyèwẹ̀sọ̀, ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ alákòóso fásitì Ife, ìyún Pro-Chancellor, jáde láyé. Nínú àtẹ̀jáde kan tí àbúrò olóògbé Ọláwálé Oyèwẹ̀sọ̀ fi síta ló ti ṣàlàyé pé ẹni ọdún 54 ni olóògbé tó jẹ́ ọmọ bíbí ìlú Èdè nípínlẹ̀ Ọ̀sùn ọ̀hún jáde láyé. Nígbà tó ń ṣèdàrọ́ Oyèwẹ̀sọ̀, Gómìnà Adémọlá Adeleke ṣàpèjúwe ikú ọ̀jọ̀gbọ́n yìí bíi àdánù ńlá fún ìran Yorùbá àti ìpínlẹ̀ Ọ̀ṣun ní pàtàkì. Ó ní onímọ̀ ìjìnlẹ̀ nínú ìtàn tó lo ọ̀pọ̀ ayé rẹ̀ nínú kíláàsì láti kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní mánigbàgbé sí ní gbogbo ipa tó kó nínú ìmúgbòòrò ìmọ̀ ìtàn. Adeleke ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí Oyèwẹ̀sọ̀, Tìmì tìlú Èdè, àwọn ọmọ ìlú Èdè lápapọ̀ àtàwọn aláṣẹ fásitì Ife lórí ikú rẹ̀. Ó sì gbàdúrà pé kí Ọlọ́run tu gbogbo wọn nínú. Bákan náà ni àwọn aláṣẹ fásitì Ife nípasẹ̀ agbẹnusọ wọn Abiodun Ọ̀làǹrẹ̀wájú sọ pé òjijì ni ọ̀rọ̀ ikú ọ̀jọ̀gbọ́n Oyèwẹ̀sọ̀ bá àwọn o, àlàfo tí ikú rẹ̀ sì fi sílẹ̀ yìí yóò nira láti dí. Ìyàwó àti àwọn ọmọ ló gbẹ̀yìn olóògbé yìí. Wọ́n ti sin ín sílé rẹ̀ tó wà nílùú Èdè nílànà ẹ̀sìn Islam. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.